Pẹ̀lú ọ̀rọ̀ governor lórí ọ̀rọ̀ yìí, governor náà ò dá lé lórí ẹ̀. Lóòótọ́ àtòdodo ni wọ́n sọ wípé àwọn ò bá individual kan ní àjọsọpọ̀. Àwọn pẹ̀lú governor náà ni àjọsọ wà táwọn jọ sọ. So mo sì rò pé ìrìn àjò yẹn, governor wọ́n ti rìn. So very soon, èrò ayọ̀ àgbọ̀. So láìpẹ́, lágbára Ọlọ́run, by the grace of God, before Monday, so èrò ayọ̀ lágbọ̀, inshallah.
A ṣe ṣe lágbára náà.
Lágbára Ọlọ́run.
Ìfọkànbalẹ̀ àwọn òbí gẹ́gẹ́ bí leader, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún irú leader tí Ọlọ́run fún ìlú yìí, because they are very optimistic about and they then cooperate pẹ̀lú ìjọba. Ìfọkànbalẹ̀ àwọn òbí wọ̀nyẹn ṣé.
Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Èní ni Iléyá, èní dẹ̀ ni Children's Day. Àwọn ọmọ kan wà nínú lọ́wọ́ àwọn agbénipa báyìí, lọ́wọ́ àwọn bandit. Ẹ jọ̀ọ́, gbogbo òbí, tẹ bá ti ń ṣe àdúrà, tẹ bá ti ń yọ̀ lénìí, ẹ máa fàdúrà ran àwọn ọmọ yẹn lọ́wọ́. Irú nǹkan tí baálẹ̀ yìí sọ ń bíbá yẹn sìn, kò ń ṣe ẹnu baálẹ̀ ló yẹ kí aráàlú ti gbọ́, ẹnu bóyá bíi governor àwọn, torí irú baálẹ̀ yìí sì èmi rí ni ká nírú first lady ló sọ, bóyá first lady Ọ̀yọ́ or first lady federal. Honestly, ó máa lọ, inú àwọn èèyàn máa dùn gan, àwọn èèyàn á dẹ̀ lọ viral ju èyí tí bàbá yìí sọ pé bóyá títí Monday àwọn ìjọba ń ṣiṣẹ́. Ẹnu àwọn ìjọba, spokesperson ìjọba ló yẹ ká ti gbọ́, kò ń ṣẹnu máyì ló jẹ́ kí àṣà mọ bí kí ẹ̀yin mẹ̀kúnnù mọ bẹ́ẹ̀ ṣe jẹ́. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, ẹ má rò bóyá àwọn ọmọ tó wà nígbó yẹn nìkan ló ní problem. Àwọn ọmọ tó wà níta náà ní ti ní problem. And kí dẹ̀ náà fi ní problem? Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin òbí indirectly lẹ́ ń fún wọn ní complex PTSD. Ẹ̀ ń jẹ́ kó máa develop lára wọn anxiety, depression. Ẹ̀ mọ̀, gbogbo òbí tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí ní sọ fáwọn ọmọ yín, ẹ̀ tó bá ti dé o, má tẹ̀lé ẹnìkankan o, má ṣe kinní kan o, tó bá ti dé báyìí ni o. Mo tiẹ̀ gbọ́ níbì kan tóbìnrin kan ń sunkún pé àwọn ọmọ òun strategize báwọn ṣe máa sá, wọ́n practice báwọn ṣe máa sá tí bandit bá dé. Ó ló jẹ́ nǹkan tó bá àwọn nínú jẹ́. A lot of ọmọ ló máa go through irú nǹkan báyẹn, but let me tell you, mental health àwọn ọmọ yẹn lè ń bá tàlẹ́ la fi ń ṣeré. Láti lè dẹ́kun irú nǹkan báyẹn àbí láti lè curb nǹkan báyẹn, mo fi Ọlọ́run bẹ̀ ẹ̀yin òbí, pàápàá wọ tó bá ní ọmọ tó ṣì kéré, tó ń grow, tí ò tí ì lè mọ́ra ẹ̀, tí ọmọ ẹ bá ṣì wà below 15, mo fọlọ́run bá bẹ̀ ẹ́, Ọlọ́run á jẹ́ kí gbogbo àjèrè ọmọ. Reduce party. This is not the time for family party, friends party. This is not the time for you to go to parties. Reduce the party. Spend more time with your child or with your children. This is not the time tí wọ́n ẹ máa ń gbàgbé pé ebi ń pa àwọn èèyàn, ara ń kan àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ń wá ọ̀nà láti make it by all means. This is not the time láti fi ọmọ ẹ lẹ̀ sọ́dọ̀ neighbor kò ní kó máa bẹ́ẹ̀ feed ẹ̀. This is not the time kí ọmọ ẹ lọ kókò déédéé fọmọ ẹ síbi kankan ní wọ́n túrun ẹ̀, wọ́n bá ṣe kó tó dé. This is not the time to just keep your child with a hairdresser kó bẹ́ẹ̀ ṣe irun ọmọ ẹ láì supervised, unsupervised or monitored. This is not the time. This is the time tó máa ní time fún ọmọ ẹ, tó bá lọ́mọ obìnrin, bá lọ́mọ ọkùnrin. This is the time tó máa gẹrun ọmọ ẹ ní ilé barber, tó máa ní kó bẹ́ẹ̀ kó nǹkan ẹ sínú nylon, because a lot ló ń ṣẹlẹ̀ tí mi ní lè máa sọ. This is the time tó máa mú ọmọ ẹ lọ sílé onídìrí fúnra rẹ̀, tó máa jókòó tì nǹkan ẹ, tó máa bẹ́ẹ̀ di irun ẹ. This is not the time. Ṣé àwọn bọ́lá ayé àtijọ́, àwọn neighbor lè náà fún ọmọ ẹ lóúnjẹ. This is not the time tí àwọn neighbor máa fún ọmọ ẹ lóúnjẹ jù, especially ẹni tó bá trust, tẹ́ ẹ bá ti kí n ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀, tẹ́ẹ̀dẹ̀ ti wà tipẹ́tipẹ́, àbí ẹni tó bá mọ̀ ní dáadáa. This is not the time tó máa ní pé o kò dé, wọn náà ti bẹ́ẹ̀ fọṣọ ọmọ ẹ, ó ṣubú, aṣọ ìwádìí tí wọ́n bẹ́ẹ̀ fọ́ wá wọ̀ míì fún. This is not the time láti fi ọmọ ẹ lẹ̀ bẹ́ẹ̀. This is not the time láti fi ọmọ ẹ lẹ́ẹ̀kan lọ bá dirun ọ kókò déédéé kó bá rùn mí ní orí ọmọ ẹ kan ní àwọn wọ́n bá wọ́n ń ṣerun lọ́wọ́ ní bá ní kàn bá ṣe àwọn kò déédéé wọ́n ti bá ọmọ ẹ gẹrun, wọn náà bá gẹ skin. This is not the time láti take care With levity. This is not the time láti fi ọmọ ẹ lẹ̀ máa lọ sí party. This is the time láti máa so ọmọ ẹ, láti máa jókòó, láti fún wọn ní love, láti reassure wọn, because you'll be surprised that those children are going through a lot. Má gbàgbé pé especially àwọn ọmọ tí wọ́n bá wà ní school mẹ̀kúnnù, wọ́n á máa discuss, wọ́n á máa rí gbogbo kínní. Ṣe rí ọ̀rọ̀ okó àtòbò tí mò ń ṣe tẹ̀rù pé ó dangerous fún ọmọdé, eléyìí dangerous fún ọmọdé ju ọ̀rọ̀ yẹn lọ. Ẹ máa rò pé ẹ kàn ń discuss ẹ̀ kínní kan, eléyìí alter mental health wọn ju ọ̀rọ̀ yẹn lọ. Bó tiẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ yẹn gan, ó yẹ kẹ́ parental control gbogbo ọmọ, gbogbo ọmọ tí ò bá tí ì pé 18, pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ nípa gbọ́mọgbọ́mọ táwọn èèyàn sọ̀rọ̀ bandit nísìn, you have to be very careful kí àwọn ọmọ ẹ máa listen sí àwọn ọ̀rọ̀ yẹn. Bí ọ̀rọ̀ yẹn ṣe easy tó, ó lè fún ọmọ ní complex PTSD, ó lè fún ọmọ ní anxiety, ó dẹ̀ lè fún ọmọ ní depression. Ọmọdé ní depression o. Please, time tẹ́ láti show ọmọ yín ní love, time tẹ́ láti fún ọmọ yín ní listening ears, time tẹ́ láti jẹ́ pé ẹ jẹ́ kí ọmọ yín máa rí yín ní gbogbo ìgbà. Ẹ má wà careless láti fi ọmọ sílẹ̀ nìkan pé yá lọ ṣerun ẹ kó wá. Don't trust anybody. Jẹ́ kí antenna ẹ máa ṣiṣẹ́. Jẹ́ kí situational awareness ẹ kó wà on point. Máa fúnra when it comes to àwọn ọmọ ẹ. Ẹ àwọn lọ gẹrun ní ìmú wá rí pé inú ẹ ti kún, mo ní kí n gẹ̀ẹ́kẹ́ tó dé. Do not allow that. Àwọn ní mo ní kó bá tún. That is not the time. Gbogbo àwọn ibi tó wà, àwọn nǹkan tó wà sensitive yẹn, this is the time for you tí wò bá lè supervise ẹ, you get adult tí o tẹ̀ tó trust ní láti bẹ́ẹ̀ supervise ẹ. This is not the time pé ó ṣubú ni mo ní kó bá fọṣọ school ẹ wá wọṣọ míì sí lọ́rùn tí ò ṣọṣẹ. This is not the time. As a matter of fact, this is the time you tell your children pé oúnjẹ tó bá ti jẹ láti ilé, béèyàn kan bá gbóúnjẹ wá láti ilé ẹ̀kan kan ń ṣe kinní kan, kan mú délé kí wọ́n tó jẹ ẹ́. This is the time to tell them. This is not the time to allow your children to eat party food at school or party sweet at school. Ayé ti gbẹgẹ́, ayé ti yí padà, gbogbo nǹkan ti polúkúmuṣu, pàápàá back home. A lot of people ló ń wá ọ̀nà míì àti yọ ayé. Orí àwọn ọmọ wa ò ní gbàbọ̀dè, wọn ò ní lu àwọn ọmọ wa o. You understand? Wọn ò ní lu àwọn ọmọ wa, pàápàá lórí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Please suspend gbogbo party. Àwọn ibi táwọn ọmọ ẹ tó o bá ti ní sí, má jẹ́ káwọn ọmọ ẹ wà ń bẹ́ẹ̀. Má lọ sí party àdédòru gbogbo any party now. Spend more time with your children. Suspend any family party, any party, because àwọn nǹkan kan máa ń ṣẹlẹ̀, wọ́n máa ní àníbo ló lọ, ọ̀nà àtijẹ ló wá lọ, ó mà ṣe oníbo ló lọ lọ party ni wọ́n á lóyún tó ń wá bẹ́kùnbẹ́kùn. Ṣé àsìkò yìí lè yàn lọ party? This is not even the time to go to church. You can pray in the corridor of your room. You can pray in your room. You can pray at home. This is not the time to go to church, to attend any night vigil. Àwọn pastors yín, wọ́n ní bulletproof o vehicle. Àwọn pastor yín, wọ́n ní security o. Please don't be stupid, don't be silly. Let alone going to church. It's not even the time for you to go to night vigil or church, let alone going to church with your children. Even lọ́sàn-án gangan, ẹ gbàdúrà nínú ilé yín. You know why? Because kò sí security, ẹ̀ ẹ̀dẹ̀ léèyàn, ẹ̀ léèyàn. Honestly, ẹ̀ léèyàn. Oníkálukú kàn live bó ṣe wù ní. Ọlọ́run ló ń wo ọmọ wèrè lọ́rọ̀ Nàìjíríà dẹ̀ dì í sìn. So you people should be very careful. Irú nǹkan tá à ń gbọ́ nípa àwọn ọmọ yìí sìn kò ń ṣẹnu ẹni tó yẹ ká ti máa gbọ́ nìyí. Mi ò kàn dẹ́ máa yìnbọn, kò ń ṣẹnu ẹ̀. So gbogbo yín, ẹ jọ̀ọ́, ẹ má rò pé àwọn ọmọ tó wà nínú igbó nìkan ló ní problem. Àwọn ọmọ yín kọ̀ọ̀kan náà máa ti ní problem pẹ̀lú nǹkan tí wọ́n ń gbọ́ nípa ọ̀rọ̀ bandit, kidnapping, pẹ̀lú nǹkan tẹ́yìn náà ti máa fi feed wọn pé bóyá bíi the drill bẹ́ẹ̀ ti ṣe máa drill wọn, nǹkan tó máa ṣe àwọn kìíní yẹn ní nǹkan tó ń ṣe ní mental health wọn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, rather than telling your children or your child what to do when bandit comes, please, ẹ wà pẹ̀lú wọn most of the time. Ẹ wà pẹ̀lú wọn. Ẹ má fún àwọn story yẹn, àwọn nǹkan yẹn ó ṣe nǹkan ìyẹn kọ́ náà fi ń kọ́ ọmọ ìyẹn wáyé wà nínú pool ní normal ní àtọ́ bá ń pool, ó bá fẹ́ swim báyìí ni kò ṣe ṣe o. Please stop telling your children what to do ní kidnapper bá dé. Stay with them, be with them, be more conscious of your environment, give them time, speak to them. Please suspend any church or any Party for now. Pay more attention to your children. Ọlọ́run ò ní jẹ́ ká dẹ́bọ rúbí o. Lẹ́ẹ̀kan sí, ẹ fi àdúrà ran àwọn ọmọ yẹn tó wà nínú ìgbèkùn lọ́wọ́, torí èní ni ọdún, èní dẹ̀ ni Children's Day. A ní rí ìbànújẹ́ lórí ọmọ. Ẹ káàárọ̀.